Nítorí wọ́n gbèrò láti da ìbò rú, iléeṣẹ́ ọlọ́pàá wọ́ èèyàn márùn-ún lọ ilé-ẹjọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara ti wọ́ àwọn jàǹdùkú márùn-ún, Ganiu Abdulrasheed, Aminu Adams, Haruna Aliyu, Uzairu Abubakar àti Kẹ́hìndé Daniel, lọ síwájú ilé-ẹjọ́ májísíréètì kan nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara, fẹ̀sùn pé wọ́n ń gbèrò láti da ètò ìdìbò gómìnà àti tilé aṣòfin tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ tó kọjá rú. Agbèfọ́ba Gbẹ̀ngà Ayẹni tó ṣojú fún iléeṣẹ́ ọlọ́pàá ní ilé-ẹjọ́ sọ pé lágbègbè Coca-Cola nílùú Ìlọrin, tí í ṣe olú ìlú ìpínlẹ̀ náà, ní ọwọ́ ti tẹ àwọn afurasí ọ̀hún níbi tí wọ́n farapamọ́ sí, tí wọ́n sì ń pètepèrò láti lọ́ọ́ da ètò ìdìbò tó ń lọ lọ́wọ́ rú. Ibẹ̀ lọ́wọ́ ti tẹ̀ wọ́n. Ó tẹ̀síwájú pé ìwà ọ̀daràn paraku ni èyí, ó sì tako ìwé òfin ilé wa. Fún ìdí èyí, kí adájọ́ má gba béèlì wọn. Onídàájọ́ Kamson Gbadéyan gba béèlì àwọn afurasí náà, ó sì sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 17 oṣù kẹrin ọdún yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.